Ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ̀, ẹ kú ojúmọ́ ní gbogbo ibikíbi tí ojúmọ́ bá ti mọ́ bá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Mo kí gbogbo ọmọ Yorùbá láta àpapọ̀, àti ẹni tó jẹ́ ọ̀tá Yorùbá àtẹni tó jẹ́ ọ̀rẹ́ Yorùbá, gbogbo yín náà mo kúkú kí ọmọ èlò lódì bí kankan. Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun, àtẹni tó ń sòjóró, àtẹni tí ó ṣe é tó lọ tààrà, mo kí yín. Ẹni fabẹ́rẹ́ ṣiṣẹ́ yóò fabẹ́rẹ́ jẹ́. Ẹni fi síbí kékeré ìmùkọ́ tó fi ṣe iṣẹ́ nulẹ̀ Yorùbá, síbí náà ní Èkó. Ẹni lu ẹdi páànù, ẹdi páànù náà ni ó fi gbèrè rẹ̀. Ẹni lo píkọ̀pù, píkọ̀pù náà ní Èkó. Ẹni lo dàìná, dàìná náà ní Èkó, ṣùgbọ́n ó jura wọn lọ. Ẹni lo rélùwé tó Èkó tí ó pọ̀, ó yapa, ó pọ̀. Bẹ́ẹ̀ náà tún ni ẹni ó fi aeroplane tó fi mú tiẹ̀, tó fi mú sharp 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 sharp, sorry, torí vernacular ara ẹ̀ náà ni o. Ọ̀rẹ́ méjì ló ń tayò, àwọn ẹni tó máa jẹ. Ọ̀rẹ́ méjì ń tayò, àwọn ẹni tí ó jẹ, àwọn ẹni tí ó jẹ, àwọn ẹni tí ó jẹ. Ọ̀rẹ́ méjì ń tayò, àwọn ẹni tí ó jẹ. Ọ̀rẹ́ méjì ń tayò. Kò sárúgbó ń Ghana o. Ẹ má pera yín lárúgbó pé ẹ nílé jíra fún Adélé, ìrọ̀lẹ́ pa ẹ bóde. Ẹ mo darúgbó, mi ò lè ṣoge, kò sówó lọ́wọ́ onítọ̀hún ni. Òun náà la ṣe sọ pé ibi tá à ń lọ yìí, owó rèé o, oúnjẹ rèé o, ìfọkànbá. Ẹ ṣe rí bí mo ṣe ń dán sí. Mo ti ń lo ilẹ̀ bàbá mi, mo ti wà nílẹ̀ Yorùbá, mo ti ń lo ilẹ̀ dádì mi. Ìwọ ńkọ́, ọ̀rẹ́? Ṣé ìwọ náà ti ń lò? Ẹ̀yin ńkọ́ o? Èmi náà ti rí pé gbogbo àwọn tó kù náà wọ́n ti ń lò. Ìgbà tí mo wà ní location 419, ṣé mo dán tó eléyìí ni? Ẹ wò, mo wá kọjá sílẹ̀ bàbá mi, mo wà lórí ilẹ̀ bàbá mi, mo wá ń dán. Dídán yẹn pọ̀ jù. Mo ń yọ lọ́tùn lósì. Tí n bá yọ lókèrè báyìí, wàá rò pé oṣù ló yọ. Bẹ́ẹ̀ náà ni Dúpẹ́ Onítìrí ṣe ń yọ bí oṣù náà ni alẹ́ téńté. Ìwọ ńkọ́? Adélé pè ẹ́. Tí wọn náà bá fòótọ́ ṣe bí mo ṣe ń fòótọ́ ṣe lọ, bí wọn náà ṣe máa máa dán náà nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀ pé ìyá Kogi kí lórí débi lẹ́yìn Onítìrí, a ní ọ̀padà, a ní ọ̀padà. Mo ní mi ò padà. Èmi mo mọ tí mo rí bẹ́ẹ̀, tí mo rí náà lẹ̀ ń wò lára mi yìí o. Tí mo rí lọ́dọ̀ Onítìrí ó lẹ̀ ń wò lára mi o. Onítìrí kọ́ ni mò ń tẹ̀lé, ní tó gbé dání yẹn ni mò ń tẹ̀lé. Òótọ́ tó gbé dání àti àṣeyọrí tó gbé dání ó ní mò ń tẹ̀lé. Pẹ̀lú kó wí bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ bá bẹ́ẹ̀ ó lè ní tẹ̀lé. Torí mo sọ lórí gidi. N bá ti rìnrìn àjò kan tí mo ti rìn lẹ́sẹ̀ kìíní, ẹsẹ̀ kejì, tí ó tó ti fẹ́ di pé jápa, èmi náà mo ti jápa, mo jápa sọ́dọ̀ Onítìrí torí kò yé mi. Gbàtọ́ Olúwa ẹ lọ jìyà oṣù 4 dídì, à ń sun orí tírísítà lónílé ọlọ́nà. Àṣé Yorùbá Nation ti dúró, Yorùbá Nation ti dúró. Ẹ já dìde nítorí Adélé. Ẹ̀yin tẹ́ ń fi tọ́rọ́ kọ́bọ̀, tọ́rọ́ sísì, ₦1 gbogbo ẹ̀ tẹ́ ń jù sí òmìnira àkáǹtì 2022, ẹ ní ṣìṣe, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní rágó, ẹ ní ráhùn, ọwọ́ yín ò ní kọ́sàlẹ̀ àpò, torí ẹ fẹ́ kí ìran yín kó kúrò lóko ẹrú ni lẹ ṣe ń ṣe gbogbo eléyìí. Normally, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè yín lẹ́ lábẹ́lẹ̀, ẹ lè gbọ́n, ẹ lè gbọ́n, èyí tẹ́ ẹ dá mọ́lókò ṣe báwọn náà ló kó jẹ. Ẹ kọ́ kó wà nígbà tó bá sọ fún yín nísìsiyìí pé kẹ́ ẹ mọ́ dá owó sí òmìnira 2022 ìyí tí wọ́n dá ń gbà yẹn, àwọn wo ló jẹ́ o? Àwọn náà kọ́ ló jẹ́ ni. Wọ́n dá fún wọn ní 12, 11, 11,000, àwọn náà kọ́ ló jẹ́. Wọ́n dá ní 2 2,000, àwọn náà kọ́ ló jẹ́. Léè tó yẹ kí gbogbo wa ká gbàgbé ọ̀rọ̀ àná, ká gbàgbé ọ̀rọ̀ àná, kí gbogbo wa wá sowọ́pọ̀ báyìí, ká sowọ́pọ̀, ká gbàgbé gbogbo awuyewuye, kótókótókótó kóòtó.
Kótókòtókòtókòtò, wọ́n sọ pé dem say, dem say, wọ́n sọ pé wọ́n wí pé wọ́n wí pé wọ́n ní ó sojú mi kòrò, ó lẹ́sìn jókòó lé. Ah, ó sojú mi kòrò yẹn, mú kú òǹbẹ, mú kú òǹbẹ, ọ̀rẹ́, mú kúrò òǹbẹ. Adélé là ń sọ pé ó dé tán yìí. Adélé ti dé. Dúpẹ́ Lọlá Onítìrí, aya Abíọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò Mọ́súdì Ọláwálé Ọlákàn bí wọn nú lásán ni bánsà. Ìyá mi, mo kí ẹ. Black Lion, ṣẹ̀rù àwọn kò já wọn láyà Olúkòsì.